Bí nǹkan bá jẹ́ ẹ̀ báyìí ti ń ṣẹlẹ̀, wọ́n máa padà yẹ̀yẹ́ onítọ̀hún. Wọ́n máa padà yẹ̀yẹ́ onítọ̀hún. Lọ́kàn máa rò pé ní ìgbà rẹ̀. Wọ́n bá ti rí pé o ti kọ́ bọ̀ wọ́n. Níjọ́ kan lólórí kan sọ fún olórí mi pé à ẹ pa dé tó wá bá yín gbé wá gbé ẹ́ mẹ́ni lọ sórí ibẹ̀ mo gbọ́ mi tí mo wà mọ́ ní ẹ̀. Ìyẹn náà wá sọ pé Ìyá mi fẹ́ gbé báàgì rẹ̀ ní ìyẹn bá ojú mi.
70. Ojú kò mọ́lẹ̀.
Growth and development across the Ijebu land, the last of which was the creation of the Ijebu State, which he championed. He's been on this for a very long time. And this time around, just about a week ago, we had the Senate Committee on Constitutional Amendments to deliberate on all of this. And so I personally was hoping that he was going to be alive when the Ijebu State is created, but God knows best. Baba was a colossus in his own time, and I wish the entire Ijebu sons and daughters, I pray that they have the fortitude to bear this loss. It's a monumental loss. And I pray that may Allah grant Baba Al-Jannah Firdaus and give all of us, Ijebu sons and daughters, the strength to bear this huge loss.
Bàbá wa Àwùjalẹ̀, Ọba Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá the second, ó jẹ́ èèyàn gidi ní Akílẹ̀ Ìjẹ̀bú. Gbogbo àwa Ìjẹ̀bú mọ̀ pé nǹkan lọ lára wa, pé gbogbo ọba Akílẹ̀ Ìjẹ̀bú, gbogbo wọn kọ̀pá wọn ló ń bẹ̀ yẹn. Gbogbo àjọ ń wò lọ́kàn kọ́lọ́n kó dẹlẹ̀ fún un.
Yes. Ẹ má bínú sá, a rí àwọn ọ̀pá bọ́yẹ dá ọ̀pá jọ. Kí ni ìtumọ̀ àwọn ọ̀pá tí a dájọ́ yìí?
Àwọn ọ̀pá ọba ìlú kọ̀ọ̀kan ló wà ńbẹ̀. Àwọn ọba kọ̀ọ̀kan, ọ̀pá yẹn represent gbogbo ọba. Ọba kọ̀ọ̀kan ọ̀pá yẹn represent.
Ẹ gẹ́gẹ́ bí kábíyèsí jẹ́, kí ni ẹ lè sọ nípa àwọn ará ìlú bí wọ́n ṣe máa mọ́ lára sí nígbà tí bàbá lọ?
Gbogbo wa la mọ̀ pé ọba tó lọ kì í ṣe ọba kékeré láàrin Akílẹ̀ Ìjẹ̀bú àti nílùú Ìjẹ̀bú Òde. Gbogbo wa la mọ̀ pé iṣẹ́ tó ṣe sílẹ̀ ló máa ń ròyìn èèyàn, iṣẹ́ rere tó ṣe sílẹ̀ ló ń ròyìn ẹ̀.
So kí wàá ní bí ọ̀rọ̀ yìí tẹ́ni fún àwọn ẹbí àti ará wọn?
Àmọ́ tí mo lè gba àwọn aráàlú Ìjẹ̀bú Òde kán gbìyànjú kán bá máa mọ́ba míì Ojú olótìtọ́ kán lè dá ifá ọba kan tó mú ọba kan jẹ́ pé gómìnà ló máa mú ọba lé wọn lọ́wọ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ sà.
Ẹ báwo ni ẹ̀yin ṣe súnmọ́ kábíyèsí sí? Báwo ni ó ṣe jẹ́?
Èmi ò kì í ṣe ọmọ Ìjẹ̀bú-Òde, ọmọ ìlú Ọ̀sọ̀sà ni mí. Ọ̀pá ọba ìlú mi làwọn ọmọ kan gbé wá tí mo tẹ̀lé wọn wá.
Ọ̀dà, ẹ ṣeun. Orúkọ yín lẹ́ẹ̀kan sà.
Apẹ̀nà Yomi Adékọ̀yà, Ọ̀sọ̀sà.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ sà.
Ẹ̀ẹ̀mẹ́jọ gbọ̀ngàn bá bẹ àwọn ilẹ̀ Yorùbá lápapọ̀ wọ́n tún wàṣẹ kọ́ lọ tèrò wọn pa. Ọba ba lórí ohun gbogbo ni, ṣùgbọ́n sìn chairman council kan ló máa pàṣẹ fún ọba. Kábíyèsí, mo fẹ́ rí ẹ o. Ó ṣẹlẹ̀ ńlẹ̀ níṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá rí, ṣùgbọ́n ayé ọ̀làjú ọ̀làjú náà là ń rí alọ́ba ìgbégbá tó nígbà tẹ́ni tó bá jọba, agbóyán máa bí ti bìrẹ̀ ká má sọ̀rọ̀ mí jàgídíjàgan àwọn àgbàdo ọba tó jẹ tí ó jẹ́ pé tìbọn tàdá náà fi mú sórí rẹ̀. Àwọn tó jà fúngbà tó gbélé ìbọn yẹn, ṣé ó lè kó ń bẹ kó pa wọn? Ó máa fara mọ́ ni. Ọmọ tó bá bílẹ̀ lọ́wọ́ ló máa tó gbà yẹn. Ìwọ̀nba ló lè kàn ká wọn tó náà bá bẹ gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n fìmọ̀ ṣọ̀kan. Ẹni bá máa jọba kán lọ dífẹ́ wò. Ifá ò tí ì kúrò èdè wa ni ìta ń lo nàmídẹ̀sẹ̀ na yóò bí kò sínú ìṣẹ̀ṣẹ̀ ọba. Wọ́n máa ń dífá ọba ni. Wọ́n lè jẹ́ 10, ìkànṣá ló máa kún tó máa ń yẹ ló máa lọ tí ìdílé máa wà tó máa fi jẹ. Ẹlòmíì lè máa lò ó ńgbà tó jọba, ńgbà tó bá débẹ̀ ara máa rọ̀, ìdẹ̀ra máa dé bá, kò ní ti kó máa yáwó. Àwọn àgbàlagbà ní wọ́n ní tọ̀tún tòsì ẹyẹ ilé fi ń kórè wálé. Ọba kan ò ní jẹ́ kára ní èkíní sọ̀mí là ń gbọ́ ní ọba òun gbọ́ gbé mi wọ́n sì àbájọ ọba àwọn ọba ṣe gómìnà ti jẹ́ kó máa gbé wọ́n ti ní kó máa gbéra wọn èyí tí ò dáa. Ìyẹn ní kí bá bẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń fi ipá mú ọba léèyàn lórí, wọ́n máa ń dífá ẹ̀yìn tó mi níbẹ̀ yìí.
Ẹ ṣe kábíyèsí, ẹ ṣé bàbá wa sà. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ọ̀gbẹ́ni Olúkáyọ̀dé Adékìtàn láti ibùdó Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣé sà.
Quantifiable because our Kabiyesi had been our revered father for the past 65 years. And as one of the daughters of Ijebu land, he had done so many things. He had left so many legacies for all the sons and daughters of Ijebu land to emulate. Talk of the socio-economic development in Ijebu land. Talk of the regberegbes. Talk of even the discipline that he has inculcated in the people, in the sons and daughters of the land. You will see that we are really mourning him. We don't want him to go because he had done a lot for us in Ijebu land.
Now, what would you say is your message to the family and to every sons and daughters of Ijebu land, both home and abroad?
Well, number one, I want to commiserate with every son and daughter of Ijebu land for this great loss. And also, I want to condole with the family because no matter how, he was their father, and that the God Almighty should grant them the fortitude to bear this irreparable loss. The legacies that Kabiyesi left behind, that they should be able to emulate and pass on to the next generation in the land.
Thank you, ma'am. Let's have a name for record purposes.
Right, my name is Chief Mrs. Yetunde Onanuga, the former Deputy Governor of Ogun State.
Thank you, ma'am. Thank you.
Thank you, ma'am.
Bisi Oshibogun, the Omesho and Iyalode of Ijebu.
Kí ni ẹ lè bá wa sọ ní ṣókí nípa kábíyèsí, èèyàn tí kábíyèsí jẹ́?
Ah,
Tó jẹ́ sí.
èmi ò lè sọ ṣókí nípa kábíyèsí o. I cannot say ṣókí nípa kábíyèsí. Tí mo nǹkan tí mo mọ̀ nípa kábíyèsí pọ̀. Ọkùnrin takuntakun ni kábíyèsí. Bàbá tó tinú bàbá wà ní kábíyèsí.
Àwùjalẹ̀ Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ọkùnrin takuntakun ni wọ́n. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ pé látìgbà tí bàbá wa Àwùjalẹ̀ ti dórí oyè, Ìjẹ̀bú sàn wá o. Àfẹn tó bá fẹ́ pẹ̀gàn, Ìjẹ̀bú sàn gbogbo ayé, gbogbo Ìjẹ̀bú nílé lóko n'Ìjẹ̀bú sàn. Wọ́n dẹ̀ ṣe gudugudu méje àti yàyà tó pọ̀ fún Ìjẹ̀bú land yìí. Àwùjalẹ̀ kó gbogbo Ìjẹ̀bú papọ̀ pátápátá, gbogbo akilẹ̀ Ìjẹ̀bú ni wọ́n kó papọ̀. Táwọn kan máa sọ̀rọ̀ ayé gbé èrè ń wà, ayé gbé èrè ń wà, Àwùjalẹ̀ ní láyé òun ò gbọ́dọ̀ gbọ́ mọ́. Ìkan ṣoṣo làwa Ìjẹ̀bú ẹsẹ̀ gbúrè ní gbogbo ó sẹ́ni ẹ̀ máa wà ní Ìjẹ̀bú kó nẹ̀nẹ́ kó nínẹ́ abúlé kàbí oko róǹtì wa ẹ̀ má jẹ̀ dáṣà ìgbúrè mọ́. Àwùjalẹ̀ náà sọ bẹ́ẹ̀, ara ìkànnù àwọn nìyẹn. Gbogbo àwọn ọba Ìjẹ̀bú pátá ní wọ́n ń wárí f'Àwùjalẹ̀. Ìgbà tí wọ́n strong yẹn, àyà gbogbo wa ń já ni pé bàbá yìí ò máa gbọ́dọ̀ kú, umbrella man bàbá ìlú wa kò máa gbọ́dọ̀ ṣí. Ṣùgbọ́n bó ṣe wọn lọ́rùn náà ń ṣọlá, wọ́n mú wọn lọ, ṣùgbọ́n wọ́n sì ń fọhùn síbẹ̀. Àwùjalẹ̀ sì ń fọhùn síbẹ̀ o. Iwájú tó kọjú sí ó máa da gan ni, èyí tó ń fi sílẹ̀ ò ní bàjẹ́. Àwọn ẹ̀yìn náà rèé o. Ọlọ́run má jẹ́ àbàjẹ́, Ọlọ́run kó dúró sí wa, Ọlọ́run dẹ̀lẹ̀ rí fún wọn. Wọ́n ṣe oríṣiríṣi tẹ́ ẹ̀ bá rí, tẹ́ ẹ̀ bá rí, ẹ wo tìjẹ̀bú State. Wọ́n tó kọjá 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 ní decades for decades pé Ìjẹ̀bú State, Ìjẹ̀bú State. Nínú gbogbo provinces tó wà ní Nàìjíríà, Ìjẹ̀bú ní province nìkan ní ò tí ì di state. Táwùjalẹ̀ díẹ̀ ń jáde àná tí wọ́n ní tí wọ́n dákẹ́ ni wọ́n announce ẹ̀ ní National Assembly pé Ìjẹ̀bú State pẹ̀lú state tó fẹ́ ṣe, tó fẹ́ create. Kí la tún wá? Wọ́n tó kàn dùn wá ni pé wọn ò dúró bá wa gbà, ṣùgbọ́n wọ́n lọ nípa tara ni, wọn ò fi wá sílẹ̀ nípa tẹ̀mí. Ọlọ́run kì á dúró sí àwa tajú lóye wọn àtàwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀, Ọlọ́run á dúró tì wá. Ní bá ní kí n máa sọ̀rọ̀ Àwùjalẹ̀ lọ, mi ní panumọ́ lẹ́yìn. Àwùjalẹ̀ is a disciplined man, he's a no nonsense type. Wọn ò gba nonsense, wọn ò gba late coming. Tó bá sọ pé kẹ́dé láago 4, tẹ́ bá dé láago 4 kọjá ìṣẹ́jú 5, wọ́n á bínú. Wọ́n á bèrè tó bá ní aago ṣé òwe ni ṣé wẹ́n ní wristwatch gẹ́bà ní ara rẹ̀. That is Awùjalẹ̀ for you. Very not nice, very good man. It's very good to an extent. Mo ṣe lè describe wọn, ìyá ò lè jẹ́ lójú Àwùjalẹ̀, kò ní gbà. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Kọ́nà bá a dúró tì wọ́n, kọ́nà bá a pàṣẹ wọn rẹ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí mi.
Orúkọ mi ni Chief Mrs. Bisi Oshibogun, the Omesho and Ìyálòde of Ijebuland. Thank you.